Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lọ́ọ̀dù tó ń ṣẹlẹ̀ yìí ṣá, mi ò rò pé ẹ̀ fi mi.
Onílé.
A fẹ́ fi parí.
Music.
Olórí ẹbí o.
Èmi fracas, èmi lẹ fẹ́ bá ṣe fracas. Hey.
Ọkùnrin Yomi, ẹjọ ẹjọ, one minute. Onílé, ó yá.
Mo fẹ́ bèrè question kan tó wà important nínú pẹ̀lú ọ̀ bíìrì ní ẹ fẹ́ bèrè lọ́wọ́ everybody. Ó wà very important.
Ó wà jàmí.
Ó wà very very germane and sacrosanct.
Takosa.
Èwo ni ó yá, ó yá ẹbí.
Bíìrì ní ìṣe wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀.
Mò ń gbọ́, mo gallant today.
Ẹ wo This question ó yìí ó ń fún mi ní headache. 4 months ni ọlọ́pàá sọ pé àwọn fi mú prime suspect, ẹni tí apparently níjọ́ tí bàbá Mohbad tó claim pé àwọn lọ gbé òkú Mohbad, kò sí bọ́yẹ fẹ́ sọ wọ́n láwọn fojú rí aṣọ ẹ̀jẹ̀. That means pé wọ́n máa sọ fún wọn pé èèyàn kan ló attack Mohbad nínú ilé yẹn tó lè sí ẹ̀jẹ̀, torí abẹ́rẹ́ ni nọ́ọ̀sì lòun gun, kò lóun wá ṣaládàá.
Kò dẹ̀ lóun wá láàké.
Kò dẹ̀ lóun làálàké tó fi lè jẹ́ pé bàbá fi rí ẹ̀jẹ̀, tí àbúrò ìyá Mohbad rí ẹ̀jẹ̀, wọ́n máa ti sọ fún wọn irun tó result tó fa ẹ̀jẹ̀ yẹn. That means pé bàbá ti mọ̀. Now ẹ jẹ́ ká wá lọ sórí pé wọ́n wá sọ pé nọ́ọ̀sì kan ló wá padà gún Mohbad tó fi pòfo ló tó fi kú. Now bàbá condemn gbogbo effort mi lọ́rọ̀ ọlọ́pàá dé. So tó bá jẹ́ pé èmi náà nọ́ọ̀sì yẹn wọ́n wá láti jọjọ́ yìí, kó jẹ́ pé èmi náà mo tún wá arrest nọ́ọ̀sì yẹn, so bó ṣe máa wà ń bẹ̀ yẹn for 4 months tí wọ́n ní yọjú nìyẹn, because how make it make sense, ẹni tó ní millions of naira from the public fund because they thought you are looking for justice for your son, and there is no way you will get justice for your son. You will not, you will need to establish contact, whatever it is, litigation with whoever is being arrested pé òun ló ṣekú pa ọmọ ẹ̀.
Of course.
So it means that 4 months, and we only to 4 months that the lady was in police custody. Bàbá ò lọ síbẹ̀ yẹn sọ pé, "I need to see the person you detained that injected my son." Ṣé injection ikú ló fọmọ mi ni? Àbí wọ́n rán kó wá pọmọ mi? Àbí it was a mistake? Now make it make sense. Mo fẹ́ kẹ́ down.
How do we even know?
Which parent?
Mr.
So possible kí parent
How do we even know?
Mr. Yomi.
How do we even know that the nurse was even was ever detained?
Mr. Yomi. Ṣé kí n dá yín lóhùn?
Òun ni mo fẹ́ kẹ́ down pé ẹ sọ bí ẹ sọ̀lú tó lè ti ṣẹlẹ̀ tí parent tó ń wá tó lóun jà fitanfitan tó ń gba ká ní kò sówó lọ́wọ́ wọn ṣàlẹ̀ sọ pé wọ́n rówó tó máa fi wọ mọ́tò lọ, wọ́n rówó tó máa fi gba lọ́ọ̀yà for 4 months lọ́lọ́pàá bẹ́ẹ̀ di ẹni tó gún ọmọ ẹ ní abẹ́rẹ́ tó fi kú.
That nurse was never detained.
Èmi tún ṣe sáré lọ, bàbá ní ọ̀gá ọlọ́pàá yẹn ló gbọ́dọ̀ pe àwọn ọkọ̀ ọ̀la máa pè é. Ẹ̀dẹ̀ ń condemn gbogbo effort mi. The only thing tí ò fi dùn mí ni pé kò ń ṣàwọn ni mò ń ṣe wàhálà fún, Mohbad lèmi ṣe wàhálà fún, but I want any parent tó fẹ́ jèrè ọmọ tó fẹ́ bí kó sọ which parent ni wọ́n máa sọ pé ẹni tó ṣe ọmọ ẹ rèé for 4 months tí ò ní débẹ̀ tẹ́ni ẹ̀ dẹ̀ máa bọ́ta tí ò dẹ̀ yabẹ̀ tí ò bá sọ̀rọ̀.
Tó dẹ̀ ya bẹ̀. Tí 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 lọ́ọ̀yà ò dẹ̀ lọ bẹ̀ tán ya bẹ̀ tán tẹ̀ sọ pé ẹni tán detain lélẹ̀.
Ó yá.
Who told you pé nurse lọ detained?
Àbí and the lady and the lady wife ìyàwó yẹn dẹ̀ sọ pé bàbá ló ní kí lady yẹn máa lọ.
Mr. Yomi.
Ṣe rí, èmi ò tẹ tí wọ́n yẹn, tèmi ò tẹ rẹ̀ jọba wọn rò.
Mr. Yomi.
Tèmi ni pé nǹkan tèmi kàn fẹ́ sọ is this: gbogbo eléyìí tó ń sọ pé Bukky ò mọ̀ ń pẹ́ Bukky ò ṣe kinní kan.
Ẹ pa tap ẹ jẹ́ bá pa tap and follow the host.
Bukky Bukky ò mọ 100%, but ó mọ 80%.
Follow the host if you haven't followed. Follow the host.
Wọ́n outsmart ẹ̀ ní the remaining 20%. Ṣe wá rí nǹkan tí ò wá yé ni pé tí ò bá ti bọ́ta wá sọ̀rọ̀, apart from pé voice note wà nílẹ̀, kó tún máa gbọ́ àwọn tó jẹ́ pé wọ́n ti bà plan ẹ̀ dáadáa bó ṣe fẹ́ ṣe, ara àwọn tó máa drag ẹ̀, ara wọn yẹn náà ni wọ́n ti ń recruit wọn already. They are already talking to them, they are giving them money, they are giving them everything. Àwọn yẹn náà ló máa padà drag ẹ̀. So the best thing tó lè ṣe fúnra ẹ̀ ni pé ó bọ́ síta, kó ṣe eléyìí tó mọ̀.
Ẹ máa wò wàhálà kan bọ̀ ẹ rí i pé
Kó sọ eléyìí tó mọ̀.
Dáadáa. Ṣe rí sà.
Béèrè ni o. Wàhálà kan ń bọ̀, ẹ rí i pé kọfí sì máa drag Bukky Jesse, wọ́n jọ máa drag.
Ẹ máa wòran sẹ́ ẹ̀, mo náà ti ń wọ́n ti ń recruit àwọn èèyàn ẹ̀ gẹ́ẹ̀tì ẹni bọ̀dá láti ṣe wá rí ẹnì kan tó ń sọ̀rọ̀ pé
Group ẹ máa pín sí méjì láìpẹ́ yìí.
Ẹ máa gbọ́rọ̀ ẹni tó ń sọ̀rọ̀ ní platform wọn pé kò sí anybody tó force anybody sanwó sí GoFundMe, so kò sí anybody tó lè probe èèyàn. Let me tell you something that people don't understand. In a working country, even if I give you my money voluntarily, ó dẹ̀ ní nǹkan tó fẹ́ fowó yẹn ṣe ló ṣe wá síta and you squandered the money, wọ́n sì lè bí ẹ dáadáa, wọ́n á dẹ̀ bí ẹ. So don't think that people are stupid when you start to.
Mo bí ìrìn ẹ wò information tẹ ẹ sọ yẹn, ẹ bá máa sọ.
Ẹ má bínú.
Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ẹ tó máa jẹ́ kó máa tighten up dáadáa ni ẹ̀yin ò bá fọwọ́.
Ah, ó ti late.
Ẹ mọ bí ìrìn ẹ jọ.
Ó ti late.
Ẹ gbàgbé ọ̀dọ̀ wọn, way forward ni. Mọ bí ìrìn tó yẹ yín, everybody láti ìgbà tí ọ̀sẹ̀ yìí ti bẹ̀rẹ̀, everybody ti mọ nǹkan tó máa ṣẹlẹ̀. They will still go against each other ní lọ́wọ́lọ́wọ́. Àdàbí tó bá ṣe pé nǹkan tí platform yìí wà fún pé bá a ṣe fẹ́ gba justice for wọn tó yẹ pé òun everybody ń ṣe. We are not against Baba. Nobody is against Baba. Nobody has ever spoken down on that man.
Yes, we've always been supporting him.
Comment section gbogbo ẹ̀, everybody dẹ̀ ṣe comment section ṣe máa ń ṣe kiri nìyẹn. Ẹ láàárọ̀ yìí kíní Germany, ó lọ sórí platform, kí ló ti ń porúkọ ẹ̀, Bíntí.
Bíntín.
Ibi tó ti wà ń bẹ̀ ni bàbá kan wọ́n ti ń àtàkẹ́ ní comment section tó ń ṣe gbogbo ẹ̀. Máa rí justice. Olórí ẹbí tí wọ́n dẹ̀ mú lẹ́nu táwa lolè láàrin àwọn méjèèjì báyìí o.
Ah. A lè fi wọ́n lẹ̀. Ṣe rí èmi, ṣe rí pé àwa kan wà lórí platform tá a kì í really sọ̀rọ̀ púpọ̀, so a lè fi wọ́n lẹ̀. We no dey leave them. No, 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 we no dey talk too much, but we are not leaving them.
Tí mo kọ petition against Famuyiwa, ẹ̀ṣẹ̀ ti Release.
Ká lè sọ̀rọ̀. Ẹjọ́ èèyàn, àwọn èèyàn pọ̀ gan sálẹ̀. Ẹ jẹ́, mo fẹ́ jẹ́ ká ṣe nǹkan kan ká lè.
Ẹ jẹ́ ń tún bọ́lẹ̀, ẹ tún lè gbé mi bọ́lẹ̀ rárá sí.
Ẹ kọjá rí.
Mr.
Okay, ma.
Ní question tẹ ẹ béèrè lẹ́ẹ̀kan.
Tàbí Jojo.
Ta ló bá?
Sammy Jojo, is that your network? Please, everybody, let's power tap.
Gbogbo ní network Sami Jojo kì í kí ló máa ń ṣe?
All
Everybody, let's power tap.
Ọlọ́run ló mọ irú network.
Every time.
Ẹ ṣé jàre nílé. Thank you.
Gbọ́tìjà.
Gbọ́ tìjà.
Okay, Gbọ́tìjà.
Supreme Court yẹn.
All right.
Gbọ́ tìjà ṣé sí
Yes.
ló ń jẹ́ gbọ́ tìjà ni.
Liam ò dẹ̀ kí ń ṣọmọ Mohbad, Sakuma ló sọ o. Hello, ẹ káàárọ̀ gbogbo lé o.
Mr. Kuma.
Sakuma, ẹ ṣàgbọ́ wà ń bí wọ́n ní sọ́ọ̀sì.
Tépo bá tọ́nu mọ́tò wọn.
I have sourced one. The other one, I'm still working on it.
So it is true pé Mohbad ní ọmọ.
Okay sir, thank you.
Okay.
Tó bá ti ready fún DNA.
Ẹ ṣé.
Tá a máa ṣe DNA.
Yes, thank you, olórí ẹbí. Tíyàwó yẹn bá ti ready fún DNA.
Bìkọ́ ní ìta bẹ̀rẹ̀, wọ́n ti lọ gbóyún ká bàbá kan mọ́lé. Ipá àwọn fẹ́ gbowó oyún.
Ẹ power tap, ẹ power tap, ẹ follow host, ẹ̀yin alálùbáríkà fans tẹ wà ń bí.
Ó yá, bó ṣeré.
Ẹ bá wa power tap.
Bó ṣeré. Gbogbo ajá tó bá ń gbó mi ni máa sọ̀rọ̀ sí o. Ó yá, mò ń gbọ́ yín jàre, mọ́mi wa.
Ẹ ṣé, Mr. Lati. I'm very ṣẹmọ, mo wà, inú mi dùn fún today. I think he has been pushed to the wall to the extreme. So mo applaud yín just because àwọn kan sọ̀rọ̀ Mr. Wọ́n support wọn because nǹkan tó ń ṣe. Why can't they sit down in their own closet kán wò ó pé ẹni tó jẹ́ ẹ̀jẹ̀ Mohbad tó wà nínú ilé yẹn, wọn ò call àdúrà out? Wọ́n ní opportunity láti bí ọdún kan tó wọ́n sọ pé ọmọ tó kú or more than that, tán ò rí bá sọ̀rọ̀. An avenue now arises, ẹ ní kán mú sùn ẹ̀.
Network infiltrate o.
It's a èmi ò rí see anything they are doing until this àwọn tó wà níbẹ̀ yẹn tó ń ṣe until the last one tán lọ yìí, tán fọ̀rọ̀ wá driver àti doctor lẹ́nu wò. So for them now láti wá máa sọ pé àwọn tó bá ń béèrè rightful question, wọ́n bully wọn, it is appalling. But lẹ́ẹ̀kan sí, mo salute yín, mo dẹ̀ salute everybody. I think they are pushed through to the wall. And tẹ́ bá kọjú ìjà padà sí, it's not too much.
Bẹ́ẹ̀ni.
We want justice. Tó bá dẹ̀ pé justice làwọn náà gbé dání, ó yẹ ká parapọ̀ ni. Protest tó ń fẹ́ ṣe yìí, challenge tèmi sí bàbá ni pé kán darapọ̀ mọ́ Yomi Fabiyi. Ẹni tó bá wọ́n ní òtítọ́ ló ń gbórílẹ̀-èdè ga. Tí bàbá bá mọ̀ pé lórí òtítọ́ àti lórí justice làwọn dúró fún.
Ṣẹ́rí ẹ wo bí níbi tẹ́ dé yẹn, Yomi ò lè bá bàbá ṣiṣẹ́. Ẹ ti get, because selective, Yomi ò wá selective justice. Dínkù di ó yẹ yín sìn, ojú wọn ti wà ń ta.
Ó yé mi.
Ó ti yé yín sìn. Torí pé mo support Yomi ní problem wọn.
Ó yé mi. Olórí ẹbí ṣẹ́rí, kì í tiẹ̀ ń ṣe pé mo ní kán bá Exactly. Kì í ṣe rí the fact tó wà níbẹ̀ ni pé kì í ṣe pé dandan kán bá Yomi ṣiṣẹ́, but at least irú anything tó bá gbé kalẹ̀ pé èèyàn ń lọ fún public fora, ó pe press conference, ẹ jáde, tó bá gbé nǹkan kalẹ̀, ẹ máa discredit ẹ. It's appalling. Dandan kọ́ ni wípé gbogbo ìgbà tó bá ń jáde, ẹ̀ ń bá jáde, but àwọn major kìíní irú protest yìí sìn, kì í ṣe Mr. Yomi Fabiyi nìkan ló fẹ́ ṣe é, àwọn aráàlú máa ṣe é. Kí ló dé tó yẹ pé ẹ̀yin náà kẹ́ wà níwájú? Ẹ ṣá lè kò ṣe lè sọ pé protest wà, tẹ bá wà níwájú, kí Mr. Yomi wá sọ pé, "Ah, bàbá Mohbad, kí lẹ̀ ń ṣe?" It is not done. Àdúrà tún lọ grant interview, ó lóun fẹ́ kọrin, ẹ dẹ̀ ń sọ pé ẹ̀ ń wá justice. Wọ́n dẹ̀ ń bi àdúrà níbi tí wọ́n ti interview ẹ̀, an opportunity for him láti sọ pé, "Ok, mo fẹ́ use medium yìí láti propagate, láti advocate fẹ́gbọ́n mi." Wọ́n béèrè pé ṣé ó believe wọ́n máa gba justice. Tẹ bá rí bó ṣe ń ṣe, ah, I'm totally disappointed. Kò lè dàbí Mohbad láíláí láíláí, kò lè dàbí Mohbad. Kí ló ṣe tí àdúrà àti Blessing tán mú bàbá wọn lápò ọ̀tún àti lápò òsì?
Olórí ẹbí.
Kan ní justice tẹ́fẹ́ yìí, àwa náà
Ẹ bá mi gbé mọ́mí Adéwùnmí sókè.
fẹ́. Rather they are coming
So you see, sometimes tẹ́yìn lómi bá ń ṣe ìkà, ó máa rò pé òun máa mú ó máa rò pé òun máa mú ìkà yẹn jẹ.
Ẹ bá máa padà wádìí àwọn tó fẹ́ gbẹ̀mí mi jọ sí kò lè kọjá sákù wọn yẹn. Àṣírí máa tó tú láìpẹ́ yìí.
That is just it now.
Ẹ máa wòran bọ̀. Àdúrà lánàá mi ṣe tí ìyá ẹ bá láìkí ẹ kó sọ fún kó máa gbọ́ mi báyìí. Díẹ̀ ló kù because èmi tẹ́ ń wò yìí, ẹ lọ bèrè dáadáa, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ justice for Mohbad gidi. Kékeré lẹ sì rí yẹn, the real deal is coming torí pé owó yín ti kú wàásù.
Kid Boss, Kid Boss.
Ẹ máa rí fíìmù.
Níbi tí Yomi dé yìí, ǹjẹ́ ẹ rántí nǹkan tí ọmọ yẹn náà ní tiẹ̀ lọ́wọ́ o, Bossman tó sọ last week tó wá síbí, ó ní real justice máa tó bẹ̀rẹ̀ láìpẹ́.
Bossman.
Yes, correct. He said it.
Ǹjẹ́ rántí?
Bẹ́ẹ̀ni.
A ní pé ṣó náà fẹ́ create group tiẹ̀ ní, ó ní ká má worry.
Ó ní ká má worry, correct.
Ó ní real justice will open up very soon, people will see what is going on.
Correct. Correct.
Ìyá yín, comment section, ṣe é rántí?
Ṣé kí n rán yín létí nǹkan tó sọ sí sà?
Kí ló sọ sí?
Kó tó di wípé wọ́n ka result autopsy, ó sọ ń bí ó lanu, oníṣẹ́ kó má tán yìí, kò sí nǹkan kan ní coroner inquest. Ṣe rántí pé ó sọ mọ́rọ̀ náà? Ó ní kò sí nǹkan kan tó fẹ́ jáde láti coroner inquest.
Ìyẹn ni Kọfí gbọ́ ló toró sọ. Kọfí sọmọ́rọ̀ nígbà tí Mr. Ọláṣẹ́ ní pé èmi àti Kọfí pé èmi àlá o wípé èmi ẹ̀ bossman ó ń bring down, ibo ni ó dá kọ́nsìn náà, Kọfí, coroner inquest, pé ó ń bring down. Èmi dẹ̀ lanúlẹ̀, èmi ń wo bossman tó fi ń bring down coroner inquest. Bẹ́ẹ̀ ni Yomi náà máa ń bring down coroner inquest. Yomi náà, you always say nothing in coroner. Why me? Kí ni obìnrin bó ṣe wà yóò wà lórí page mi ò mọ nǹkan tó fẹ́ fi mí ṣe. Ó ní phobia fún page yìí.
Aláyín ni. Lámilámi ni ó máa láyín ni.
Now, ẹ kí wọ́n sọ the second part of it. The second part of it is that ṣé máa rí pé àwọn Nigerians like this
Táwa bá tiẹ̀ sọ pé à ń bring down coroner inquest, if the coroner inquest is very vital to justice for Mohbad, tọ́mọ̀ pé nǹkan táwọn ṣe lọ yìí, gọ́ọ̀mẹ̀ntì ò ní ọmọ àdúró de ṣáwàlá ní kí gọ́ọ̀mẹ̀ntì sọ kọ́ fún wọn lẹ̀ pé, "Okay, we are not waiting for you, let's go ahead with what we are doing," because they know it was not in toto lẹ́yìn. Coroner inquest is important, but for this particular one toto lẹ́yìn, wọ́n á mọ̀ láti ilẹ̀ pé kókó ọ̀rọ̀ ni pé òfegèrè adẹ̀tún sáré pé àròbẹ́ àbáyé náà ṣòótọ́ pé let's help you. Mo wá ń fi ẹ̀mí mi wéwu lọ to get evidence tó yẹ kó kò ṣe Kò ṣe é deny láíláí. Àṣé ẹ wo, ẹ rí ẹlẹ́bọ̀tọ̀, ẹ máa wòran bọ̀.
Hold on. Káyọ̀dé.
Yeah, mo kí gbogbo ilé. Ah, ọ̀dà láti tuale sà. Break the silence, mo kí yín. Yeah, mo kàn fẹ́ sáré sọ àwọn nǹkan kan kéékèèké báyìí sí. Ah, this issue of toxicology, autopsy àti gbogbo àwọn language yẹn.
Kí lẹ pé?
Toxicology, autopsy, gbogbo
Ẹ má dà kọrú, ẹ má dà kọrú toxicology.
Yeah. Eh? Mi ò wá mọ.
Yọ̀mí níbi kò sẹ́nìkan tó ń cover wọn.
Kí ló bá wa dé gbogbo eléyìí?
Tó nípò gidi.
Ẹ́ bí bàbá ṣe wà yẹn, bàbá ní family tó jẹ́ pé tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n wá kíní yẹn ni, wọ́n ní àwọn ẹbí tó jẹ́ pé wọ́n lè mú wọ́n mú àdúrà jáde.
Kọ́mọkọ́mọ, ẹ tètè bá a ṣe kálẹ̀ pẹ̀lú
Ah, up till now no, up till now no, wọn ò. Mr. Yomi, ibi tí mo wà lánàá, wọ́n ní pé ẹ ti travel out, ṣé lóòótọ́ ni?
Tó bá fún àdúrà ní one million. Ẹ máa gbọ́, tó bá fún àdúrà ní 1 million nínú owó yẹn, á gbé wa débẹ̀. Tó bá rí 1 million.
Gbọ́dọ̀ refund yẹ o.
Kí lẹ wí?
Bọ́dá Yomi, àwọn ọ̀tá yín pọ̀ o, àwọn ọ̀tá yín pọ̀ gan o. Mo wà níbì kan lẹ́yìn.
Ọ̀tá wà lórúkọ mi, ọ̀tá wà lórúkọ mi.
Wọ́n pọ̀ gidi tí mo débẹ̀ báyìí, wọ́n já mi.
Wọ́n lè yọ. Ṣé mo jẹ́ robot ni àbí receptionist ni mi ní rìn káàkiri?
Ohun wọn la ṣáà ń gbọ́ yìí.
Àwọn wèrè páńpẹ́ tó délẹ̀ fún mi kó wọn ló ká wọn lára.
AI ló ń sọ̀rọ̀.
Tẹ bá mọ ohun tó ti ṣe lẹ̀ báyìí, mi èmi ò bọ́ta pariwo ni.
Tẹ́yọ̀ bá sọ pé Yọ̀mí ti travel, a jẹ́ pé ẹni yẹn ń lépa Yọ̀mí, ó ń fún investigate
Wọ́n ti build lẹ̀.
Ó ń wá kiri.
Yọ̀mí ni. Ó ń wá kiri.
Bàbá. Ẹ bá wò rí, ẹ ṣáà máa wò mí lọ.
All right.
À ń jẹ́ ìyàwó díẹ̀ díẹ̀ bọ̀ ó ìpè wa Mohbad dúró tì wá.
All for one. All for all.
Okay, Mr. Lati, ẹ kú iṣẹ́ gan ni. Break the silence, you are doing fine. Ẹ kú iṣẹ́, I celebrate the grace of God upon you for your maturity to handle this platform. Tí ò bá sí yẹn ni, platform yìí gan á ti tú pẹ̀lú gbogbo àwọn èèyàn tó ń bọ́ ṣe ń ṣe justice. Ṣé rí ní ìbẹ̀rẹ̀, justice mẹ́ta òun ló wà, justice mẹ́ta yẹn. Ó ti kú, ó ti kú, àti property o àti anything, ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀. Ibi tí Wùmí wà nìyẹn. Tí bá sọ̀rọ̀ first justice, ibi tí ìyá Mohbad wà nìyẹn. Ìyá Mohbad fẹ́ da ẹ, ó fẹ́ kọjú wa síbi tí ò tiẹ̀ sọ náà. Ẹ bàbá ló ní kán lọ gun Jòsí